Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم. Ìrántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àrọ́bá sì ní bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Kálí rálùjọ́nà padà sí má ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmíní mùmínà tù ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Tèmi kú ọmọ dámọ̀ ọ̀rọ̀ kú dá kárí ọ̀la lálímọ̀ òtútù wọ́n pè ní bọ̀rọ̀ kìíní olówó tálíkà tálákùtà ilé ayé ẹ lọ gbà pé kì í ṣàwọn àlẹ́ ọ̀fújì àtàn lójijì ní kú máa mú wa lọ. Tàgbàtọmọdé lákọlábo ẹkú ìrètí ó. Yáni ìrètí kú ní ẹkú ìpalẹ̀mọ́, ó ṣẹ̀gbẹ̀rún ọdún lẹ̀dá ó lò ó ń bọ̀ wá kọ́lá àgógó ikú adún lórí ẹjọ́ tó bá kàn ẹ́. Ilé ayé wà ní kò kọ́ lọ́wọ́n bá. Wọ́n lójoojú aláwọ̀ ó dàrin náà kó lọ́rọ̀ Yorùbá òtítọ́ ni pé a lè sùn rẹ́ ní kú lójú àlá àṣìṣọ́ ní ó dàrin náà kó fẹ́ni tó ti kú kò sí bá ó ṣe.
Bàbá wa àfáàgbà.
Wọ́n láwọn yọ̀ǹda fún bàbá wa.
Wọ́n ní àwọn yọ̀ǹda fún bàbá Àlùfùlání.
Gbólóhùn tí àwọn màláíkà kọ́kọ́ fi bàbá Sùwé nù sàárè.
Gbólóhùn táwọn màláíkà tí wọ́n kọ́kọ́ fi àwọn bàbá wa Sùwé nínú sàárè.
Táǹpẹ̀ ní tẹ̀lifíìn.
Àwọn aláàjì wa Nùrùdín.
Táǹpẹ̀ ní tẹ̀lifíìn.
Táǹpẹ̀ ní tẹ̀lifíìn.
Bàbá wa Àlùfùlání wọ́n fi lé wọn lẹ́nu.
Wọ́n ní bàbá wa Àlùfùlání wọ́n fi lé wọn lẹ́nu.
Gbogbo àwa tá a wà ń bì í pátá.
Gbogbo àwọn tá a wà níbà
Kí gbogbo wọn dákẹ́ ẹnu wa.
Gbogbo wa ká dákẹ́ ẹnu wa.
Ntọ́ka ájì Nùrùdín yìí.
Tó kájì Nùrùdín.
Gbogbo wa yìí náà ni ọkọ̀ pátá.
Gbogbo wa náà ló bọ̀ wá kàn.
Torí bẹ́ẹ̀ kó kálukú dákẹ́.
Gbogbo nítorí bẹ́ẹ̀, ẹni tó bá mọ̀ pé irú eléyìí bọ̀ wá kàn ó, ó dákẹ́.
Bismillahi Rahman Rahim. Alhaji Nuruddin Ayinla. Tí ń jẹ́ bàbá Sùwé Babátúndé Omídínà. Èyí ni àkọ́kọ́ òru wọn nínú sàárè. Láti pé àyè tó kọ́kọ́ sùn yìí, ìbéèrè táwọn màláíkà wọ́n àkọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ, iná làwọn bá fẹ́ fi lé ẹlẹ́nu yìí, kó o máa rántí o. Dájúdájú, bàbá wa Omídínà máa rántí pé Ọlọ́run ọba, òun náà ni Ọlọ́run ọba rẹ̀. Máa rántí pé Ànábì wa Muhammad, òun náà ni òjíṣẹ́ tí ẹ gbà fún. Ọmọ rántí pé Kàábà, ibẹ̀ náà ni ìdojúkọ rẹ táwọn tí ń ṣẹ̀sìn fọ́lọ́run ọba. Bàbá wa Nurudeen Babátúndé Omídínà, wọ́n ní ká ẹ máa rántí o wípé Àlùkùránì yìí òun náà ni ìwé mímọ́ tẹ̀sí gbà fún o. Báwọn màláíkà bá ti ń béèrè lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ni ká ẹ máa fún ẹ létí bẹ́ẹ̀. Kẹ́ ẹ máa rántí pé gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, àwa yìí náà lájọ jẹ́ ọmọ ìyá yín o. Yín ọba kan ṣoṣo ni, òun náà sì lọ́ba tẹ́ ẹ gbà fún, òun náà ni ó ń bẹ nígbà tẹ́ ẹ ń bẹ láyé, òun náà tún lè lọ pàdé nínú sàárè yìí. Kẹ́ ẹ máa rántí pé Ọlọ́run ọba yìí náà lọ́ba yín. Kẹ́ ẹ máa rántí pé Ànábì wa Muhammad, òun náà ni òjíṣẹ́, òun náà lànẹ́bì tẹ́ ẹ gbà fún.
Kẹ́ ẹ máa rántí pé ní ìdojúkọ ní tẹ̀ fi sin lọ́wọ́ bá yín, òun náà ní Kàábà, ibẹ̀ náà lẹ́ ń dájú kọ. Kẹ́ ẹ máa rántí pé ní gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, àwọn yìí náà ní ń jọmọ ìyá yìí tẹ́ẹ̀jọ ń bẹ. Àwọn akẹ́ wọn. Tí bàbá Sùwé tó bá jẹ́ ẹni rẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn pẹ̀lú àwọn ẹni rẹ̀. Wọ́n bá jẹ́ lẹ́sẹ̀, Ọlọ́run bá wa orí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Àmín. Bá wa fọ̀ wọ́n mọ́ Ọlọ́run níbi ẹ̀ṣẹ̀, níbi mistake àti ṣe wọn, èyí tó gbélé ayé wọn ṣe. Bá a ṣe máa ń pa aṣọ funfun mọ́ kúrò níbi ẹ̀gbin, níbi ìdọ̀tí. Ọlọ́run tó bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa foríjì wọn, bá wa yááfì wọn Ọlọ́run. Ọlọ́run bá wa ṣe àlìjánnà láyé ibùgbé ìdẹ̀kùn fún wọn. Àmín. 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 Lápapọ̀ gbogbo wa, síwájú kí wọ́n tó bò ó, àwọn ọmọ bàbá Sùwé lélẹ́yìí. Bàbá yín ti ó ti kúrò láàrin wa. Ó ti kúrò láàrin wa. Wọ́n lọ fèsì gbogbo nǹkan gbélé ayé wọn ṣe báyìí. Bàbá jásí pé dáadáa ni wọ́n ṣe láyé. Ọlọ́ba àṣàlékún dáadáa wọn. Ẹjọ́ lè rìn láyé kórí mọ́mí. Gbogbo tó fi ṣe mistake láyé Ọlọ́run o, bá wa foríjì wọn. Ọlọ́run bá wa foríjì wọn. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ́, a máa ní láti bá yín sọ̀rọ̀. Ẹbí lápapọ̀, ẹjọ́ sọ létí sàárè.
Má pe ìgbà ní tirẹ̀ ò ọmọ ènìyàn. Búburú lọ́jọ́ ò farahàn bíi tire ni. Arúgbó sogeri ṣe bí ìgbà ló ń gbá wọn. Agogo tó lu méjì yí alu mẹ́rin o. Ọjọ́ ayé ń kọjá ló máa wà ṣàfihàn. Tókẹ́ ní tókẹ́jì ayé yìí kì í bá ní ṣọ̀rẹ́. Àkókò ayé ń kọjá kò dúró dẹ́nìkan. Ìgbà tó yí kan ẹ̀ ń bọ̀ wá kan ẹlòmíràn. Èyí tó ń lò lọ́wọ́ yẹn máa má ṣe lò ó. Ìgbà lówó ìgbà nípò ló dáradára. Bójúwó ló ń bẹ ní ìkáwọ́ rẹ̀ tàbí agbára. Má wojú ọ̀run bí ẹni pé ilẹ̀ ò ní ṣú. Rántí pé ipò tó ń lò lọ́wọ́ wá jìn o. Ìgbà lówó ìgbà nípò ló dáradára. Má pe ìgbà ní tirẹ̀ ò ọmọ ènìyàn. Má pe ìgbà ní tirẹ̀ ò ọmọ ènìyàn. Búburú lọ́jọ́ ò farahàn bíi tire ni. Arúgbó sogeri ṣe bí ìgbà ló ń gbá wọn. Agogo tó lu méjì yí alu mẹ́rin o. Ọjọ́ ayé ń kọjá ló máa ma ṣàfihàn. Tókẹ́ ní tókẹ́jì ayé yìí kì í bá ní ṣọ̀rẹ́. Àkókò ayé ń kọjá kò dúró dẹ́nìkan. Ìgbà tó yí kan ẹ̀ ń bọ̀ wá kan ẹlòmíràn. Èyí tó ń lò lọ́wọ́ yẹn máa má ṣe lò ó. Ìgbà lówó ìgbà nípò ló dáradára. Bójúwó ló ń bẹ ní ìkáwọ́ rẹ̀ tàbí agbára. Má wojú ọ̀run bí ẹni pé ilẹ̀ ò ní ṣú. Rántí pé ipò tó ń lò lọ́wọ́ wá jìn o. Ìgbà lówó ìgbà nípò ló dáradára. Má pe ìgbà ní tirẹ̀ o ọmọ ènìyàn. Búburú lọ́jọ́ ò farahàn bíi tire ni. Arúgbó sogeri ṣe bí ìgbà ló ń gbá wọn. Agogo tó lu méjì yí alu mẹ́rin o. Ọjọ́ ayé ń kọjá ló máa ma ṣàfihàn. Tókẹ́ ní tókẹ́jì ayé yìí kì í bá ní ṣọ̀rẹ́. Àkókò ayé ń kọjá kò dúró dẹ́nìkan. Ìgbà tó yí kan ẹ̀ ń bọ̀ wá kan ẹlòmíràn.
Èyí tó ń lò lọ́wọ́ yẹn máa má ṣe lò ó. Ìgbà lówó, ìgbà nípò ló dáradára. Bójówó ló ń bẹ ní ìkáwọ́ rẹ̀ tàbí agbára. Má wojú ọ̀run bí ẹni pé ilẹ̀ ò ní ṣú. Rántí pé ipò tó ń lò lọ́wọ́ wa á jìn o. Ìgbà lówó, ìgbà nípò ló dáradára. Má pe ìgbà ní tirẹ̀ o, ọmọ ènìyàn. Búburú lọ́jọ́ ò farahàn bíi tirẹ̀ ni. Arúgbó ṣògèrì ṣe bí ìgbà ló ń gbá wọn. Agogo tó lu méjì yí alu mẹ́rin o. Ọjọ́ ayé ń kọjá ló máa ma ṣàfihàn. Tókẹ́ ní tókẹ́jì ayé ń yí kì í bá ní ṣọ̀rẹ́. Àkókò ayé ń kọjá kò dúró dẹnìkan. Ìgbà tó yí kan ẹ̀ ń bọ̀ wá kan ẹlòmíràn. Èyí tó ń lò lọ́wọ́ yẹn máa má ṣe lò ó. Ìgbà lówó, ìgbà nípò ló dáradára. Bójówó ló ń bẹ ní ìkáwọ́ rẹ̀ tàbí agbára. Má wojú ọ̀run bí ẹni pé ilẹ̀ ò ní ṣú. Rántí pé ipò tó ń lò lọ́wọ́ wa á jìn o. Ìgbà lówó, ìgbà nípò ló dáradára. Má pe ìgbà ní tirẹ̀ o, ọmọ ènìyàn. Búburú lọ́jọ́ ò farahàn bíi tirẹ̀ ni. Arúgbó ṣògèrì ṣe bí ìgbà ló ń gbá wọn. Agogo tó lu méjì yí alu mẹ́rin o. Ọjọ́ ayé ń kọjá ló máa ma ṣàfihàn. Tókẹ́ ní tókẹ́jì ayé ń yí kì í bá ní ṣọ̀rẹ́. Àkókò ayé ń kọjá kò dúró dẹnìkan. Ìgbà tó yí kan ẹ̀ ń bọ̀ wá kan ẹlòmíràn. Èyí tó ń lò lọ́wọ́ yẹn máa má ṣe lò ó. Ìgbà lówó, ìgbà nípò ló dáradára. Bójówó ló ń bẹ ní ìkáwọ́ rẹ̀ tàbí agbára. Má wojú ọ̀run bí ẹni pé ilẹ̀ ò ní ṣú. Rántí pé ipò tó ń lò lọ́wọ́ wa á jìn o. Ìgbà lówó, ìgbà nípò ló dáradára. Má pe ìgbà ní tirẹ̀ o, ọmọ ènìyàn.
Ìrántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wá. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àròbá sì ní bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ́nà padà sí má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmíní, mùmínàtù ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní, mùmínàtù ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Tó bá ṣe pé o, ọmọ Ádámọ̀ akíkú láyé, àbábá, ànábì mú ọmọ ọmọ Àmínà, 600 lẹ́gbàjì lòjíṣẹ́ tó wá, àwa ò bá kan nínú ẹ̀, gbogbo wọn ti lọ. Wàláì bẹ́ẹ̀ ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.